Good afternoon, my people. Una good afternoon o. Ah, ó mà lágbára o, ẹ mà káàsán. Ó mà lágbára o, ẹ̀yin èèyàn mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń bá mi wo fídíò yẹn, máa bá mi like ẹ. Ẹ máa thumb up. Ẹ máa bá mi comment. Ah, so that tí n bá post another video, ẹ lè máa rí wò. Ah, bá máa ṣe ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì mà lágbára. Wọ́n mà tún ní olórí Mariam mà tún ti lọ burn, ó ti lọ jó dáná sí ibi shrine Ọọ̀ni. Obìnrin yìí ó mà lágbára, nǹkan tó máa ń dánwò yìí ó mà lágbára. Olórí Mariam mà fẹ́ ba Ilé Ifẹ̀ jẹ́ pátápátá. Ah! Kí ni àwọn ìjòyè ń wò? Kí ni gbogbo Ilé Ifẹ̀ ń wò? Kí ni Ọọ̀ni ń wò? Ó yẹ kán ti lé arábìnrin yìí lọ. Wọ́n rán ọmọ, wọ́n rán níṣẹ́ ni. Wọ́n fẹ́ kó wá ba ààfin Ilé Ifẹ̀ jẹ́ ni. Ah! Olórí Mariam, ọmọbìnrin yìí, àṣìfẹ́ ìyàwó mà lélẹ̀ yìí o. Àṣìfẹ́ obìnrin mà lélẹ̀ yìí. Ah! Ǹjẹ́ Ilé Ifẹ̀ wọ gàù báyìí lọ́wọ́ ọmọbìnrin yìí, Olúwa? Ǹjẹ́ Ilé Ifẹ̀ wọ gàù báyìí? Ǹjẹ́ Ilé Ifẹ̀ wọ gàù báyìí? Kí ló wá ti wá fẹ́ ṣe sọ́rọ̀ ọmọbìnrin yìí sí báyìí? Ẹ́n? Kí ló yẹ, ó yẹ kán ti lé dànù, ó yẹ kán ti lé gbogbo àwọn olórí burúkú yìí dànù. Ẹ́n? Ó yẹ kán ti lé gbogbo wọn dànù. Wọ́n lólórí Mariam, wọ́n ní àwọn nǹkan tí ò tiẹ̀ yẹ kóbìnrin ó dánwò nínú ààfin náà ló ti dánwò lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Ó ti ṣoògùn, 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 kò sí nǹkan tí ò ṣe. Wọ́n ló ti commit oríṣiríṣi abomination nínú ààfin. Kò tó wá tó nísìnyí. Ẹ́n? Ibi ìdí òrìṣà wọn ló wá lọ ń dáná sí, ló ń sọná sí. Ah! Ah! Èyí ò wá pọ̀ jù. Èyí ò wá pọ̀ jù. Gbogbo nǹkan ìṣẹ̀mbáyé tó wà tí gbogbo àwọn èèyàn máa wá wò, wọ́n lólórí Mariam ti sọná sí o. Ilé Ifẹ̀ ẹ dẹ̀ ń wò níran, ẹ ń wò níran. Ah! Ọmọbìnrin yìí fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ pátápátá. Ah! Àṣìfẹ́ obìnrin lélẹ̀ yìí o. Òun ni ò jẹ́ kí Naomi ò gbádùn. Kò jẹ́ kí Naomi ò ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ ẹ̀. Ó dẹ̀ bímọ tiẹ̀. Mi ò, a máa ríru eléyìí rí o. Kọ́lọ́run kó ṣàánú fún wa, kọ́lọ́run kó gbà wá o. Nígbà tó jẹ́ pé àwọn ìjòyè ọ̀ràn tó ṣe pé owó, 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 owó. Wọ́n ń torí owó, wọ́n ń ba ilẹ̀ jẹ́. Wọ́n ń torí owó, wọ́n ń ba ààfin jẹ́ mọ́ba lórí. Wọ́n ń torí owó, nǹkan torí àti jẹ. Ah! Kò sóòótọ́ mọ́, òótọ́ ò sí mọ́ nínú ààfin. Àwọn ìjòyè gan ló kún, ló jẹ́ kí olórí Mariam ó ní agbára láti ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwọn ìjòyè ọba ni. Àwọn ìjòyè ọba tó bá farati, tó bá tí gbẹ́kẹ̀lé, tó rò pé àwọn ni alátìlẹ́yìn òun. Àwọn gan náà ló ń ti Mariam lẹ́yìn. Àwọn ló fẹ́ ba Ifẹ̀ yẹn jẹ́. Àwọn ló fẹ́ ba Ifẹ̀, wọ́n á jẹ lọ́wọ́ ọba, ọba á tọ́jú wọn, á tọ́jú ìdílé wọn, á tọ́jú ọmọ wọn, wọ́n á tún gbowó lọ́wọ́ olórí, wọ́n á tún da gbogbo ẹ̀rú. Ah! Kọ́lọ́run kó ṣàánú o. Ìdájọ́ ń bọ̀ fún gbogbo àwọn ìjòyè yẹn. Ìdájọ́ ń bọ̀ àti olórí àti àwọn olórí burúkú, àwọn olórí tí ò mọyì, tí wọ́n ò mọyì àṣà, àwọn olórí tí ò mọyì àṣà. Ẹ́n? Ah! Ó lágbára o. Kọ́lọ́run kó ṣàánú fún wa o. Kọ́lọ́run kó ṣàánú. Kí lẹ, ẹ̀yin èèyàn wa, kí lẹ rò pé a lè ṣe báyìí? Kí lẹ rò pé Ọọ̀ni Ilé Ifẹ̀ lè ṣe? Ẹ́n? Kí lẹ rò pé Ọọ̀ni Ifẹ̀ lè ṣe sọ́rọ̀ àwọn olórí burúkú yìí o? Ẹ bá mi kọ sí comment. Ẹ bá mi kọ sí comment o. Ẹ jẹ́ ká gbé yẹ̀ wò. Kí lẹ rò pé wọ́n lè ṣe o? Ẹ jẹ́ ká gbé yẹ̀ wò. Ẹ ṣé, mo dúpẹ́ o.